Ọwọ́ Ọlọ́run ò sí Nàìjíríà. Ẹ jẹ́ káwọn pásọ̀ ẹ máa tọ̀ wọ́n jẹ́ pé ọwọ́ Ọlọ́run wà Nàìjíríà. Níbo? Níbi tí wọ́n ti ń pààyàn lójoojúmọ́. Sunday Igboho bá wá sí Nàìjíríà lè máa gbé. Ní ẹnu ọjọ́ 3 mò ń gbàdúrà, Olúwa, kí ló dúró de Sunday Igboho? Ṣé wọ́n ní fìyà jẹ? Mò ń gbàdúrà fún right. Mo rí i pé seven count charges ni wọ́n kó sílẹ̀ nínú ẹ̀, treasonable and felony. Olúwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àti gbogbo tó wà nínú ẹ̀, ní kí ló kàn pẹ̀lú Odùduwà? We are talking about Yorùbá nation, we are not talking about Odùduwà. Odùduwà gbé wa, Odùduwà ló ń gbé wa. Ètí Ọlọ́run ni pé Yorùbá máa lọ, ó dẹ̀ máa lọ, kò sẹ́ni tó lè change it. Tó bá rẹ̀ ní kò ní lọ, ẹni kò gbé Chief Imam of Nigeria síbẹ̀ lórí ikọ̀, bí wọ́n gbé Adébóyè síbẹ̀ lórí ikọ̀, kàn gbé kú ẹ, wọ́n gbé Kúmúyì síbẹ̀ lórí ikọ̀ ni, nítorí pé plan Ọlọ́run ni pé Yorùbá máa lọ, pé Yorùbá ní lọ, ẹnì kan tuntun ẹ̀dá. Kò lè sí peace Nàìjíríà mọ́, kò lè sí peace. Bó ṣe máa máa dàrú lọ ní tí ó máa pè, kò lè sí peace láyé láyé, torí pé ó ti ní ọwọ́ Ọlọ́run ní, ó ti ní ọwọ́ Ọlọ́run ní pé ètí Ọlọ́run ní pé kí Yorùbá pé. Ṣe bẹ́ẹ̀ àti pariwo lọ́jọ́ pé Nàìjíríà máa pé tí Hausa bá lè débẹ̀ kó tó lóun máa lo another 8 years, láàárín 8 years yẹn, Nàìjíríà break up completely. Wálé Ọlágúnjú lórúkọ mi, ẹ tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì tí kì í wẹ̀. Olùléṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi wà ní 1 Alfonso Road, lẹ́yìn NEPA, ní Ṣáṣá, ní Ọ̀jọ́, ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ṣe rí àwọn olórí ẹlẹ́sìn méjèèjì, Muslim àti Christian, wàhálà ni wọ́n ní Nàìjíríà wa now. Ṣebí àwọn olórí ẹlẹ́sìn Islam ló ní kán pààyàn pé wà nínú Kùránì wọn. Ok, now àwọn Christian leaders wa náà sọ pé káwọn náà defend ara wọn kan ṣe gbá. Ọ̀rọ̀ tí mo sọ, ó lè dàbí ìsọkúsọ. Kò síbì kankan nínú Bíbélì tó sọ wípé kí Christian kan gbé idà ká pààyàn. Ó lẹ́ni tó bá mú idà lọ́wọ́, nípa idà la ó fi pa. So àwọn olórí ẹlẹ́sìn méjì yìí gan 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 ni problem báyìí. That's number one. Number two, ṣé dandan ni káwọn èèyàn wá gbélé Haúsá? Bíbélì sọ wípé tó bá lọ sílùú kan tí wọn ò gbà ẹ́, ó ní gbọ́n bẹ̀ gbàgbé yẹ̀pẹ̀ ẹsẹ̀ síbẹ̀ kúrò, get out of the place. I may be wrong. Kí ni wọ́n ń ṣe níbẹ̀? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pa àwọn èèyàn wa ni? Ṣé àwọn sọ ibẹ̀ sì ń pa wa ni? Àwọn ìlú méjèèjì ṣe ń pa wa ni? Kí ni wọ́n wọlé mọ́ bẹ̀ fún ẹ? Tó bá jẹ́ èmi o, èmi bẹ́ẹ̀, tó bá post ọmọ mi lọ síbẹ̀ yẹn, kó lọ ṣe youth service, kò ní ṣe youth service ni, yóò yà dó síbí. Mi ní jẹ́ kó lọ. Kò sí ẹ̀ persuasive kó method kan tẹ́lẹ̀ kan fẹ́ lò fún mi. Má lọ service kankan tó kò sílẹ̀, màmá bọ̀ ẹ́, kì í ṣe dandan. Ok, ẹ jẹ́ ká wò báyìí nísìnyí. Kí ní ti wà nú ẹ̀jẹ̀ wọn láti máa pa àwọn south? Kì í ṣèmi, kì í ṣàná, kì í ṣe wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Tó bá ṣe wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ now, àwọn arábí tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, inú fu ẹ̀dọ̀ fún làwọn èèyàn wá ń gbé lọ tí wọ́n pa wọ́n. Then let them get out of the place. Kò ní ìdíkẹ́ gọ́ọ̀mẹ̀ntì sọ fún wọn, kò ní ìdíkẹ́ gọ́ọ̀mẹ̀ntì sọ fún wọn, kúrò ń bẹ̀, kúrò nílùú wọn. Ṣebí ìlú Haúsá ni wọ́n pè ó jẹ́ ìlú Yorùbá àbó jẹ́ ìlú Ìgbò ni. So àwọn kankan tó ṣẹlẹ̀ ní tí wọ́n bá kúrò ń bẹ̀ tán wà lọ́dọ̀ tí wọ́n bí wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n, á dínkù. Then àwọn èèyàn wa tí mo interview lọ, inú fu ẹ̀dọ̀ fún ni wọ́n, inú ìbẹ̀rù ni wọ́n gbé lọ́hùn náà. Why they staying there? So that's just my own. Eh? Tó bá yá ní sìtú, àwọn ẹlẹ́sìn Muslim sọ pé kọ́ máa pàdé tẹ́lẹ̀sìn Christian máa ṣe, ṣé religion war ò ti dé? And àwa Christian ló kò lè di sí a lè defeat wọn. Ohun kan tẹ́mi mọ̀ pé Christian lè fi defeat wọn ní àdúrà, torí ó ní ohun ìjà wa kì í ó ní agbára nínú Olúwa láti wo ibi gíga kalẹ̀. Kò sí tí àwọn ọmọ àlùmẹ́jẹ̀ ní Fúlàní wọn yóò lè fi àyè jà. Wọ́n ní ọfà, wọ́n ní ọ̀bẹ, wọ́n ládàá, wọ́n ní AK-47. Ṣé Christian ní gbogbo wọ̀nyí? Wọ́n lóògùn tí wọ́n bá gbọ́bẹ sẹ́nu yẹn bí ìgbà tó yàn dúbù màlúù ni. Ṣé Christian lè ṣèlú ẹ̀? Àwọn tó jẹ́ pé láti kékeré náà tí kò wọ́n bọ́ ti ń dúbù màlúù, tó tẹ́ pé ó ti mọ́ ọ́la, ojoojúmọ́ lọ́bẹ wọ́n fẹnu kan ẹ̀jẹ̀, kí wọ́n fẹ́ fi bá wọn jà? Òun sọ pé àwọn olórí ẹlẹ́sìn méjèèjì yìí gangan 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 bá wọn wo kíní. What I expect from Christian leaders pé ẹ lọ bẹ̀ sí ń gbàdúrà náà, kọ́lọ́run gbà wá, kọ́ dẹ̀ mú fún àwọn èèyàn kó mi. That's all. Èmi ò support wọn ṣe palẹ́ díẹ̀. Ó dùn mí dénú ọkàn, inú mi bàjẹ́ ẹ, but prevention is better than cure. Wọ́n kúrò níbẹ̀ ni. That's the best way, that's the only solution.
System wa ti bàjẹ́ láyé Ọbásanjọ́. Àwọn èèyàn kan wò ó ni sẹ́ni kankan tó máa ṣẹlẹ̀. Ibo ni kíní ti bẹ̀rẹ̀? Ayé Ọbásanjọ́ ni. Nígbà yẹn Ọbásanjọ́ táwọn ASUU ti strike, nígbà tó kọ̀ fún àwọn everybody ní license láti dá glorified secondary school university tó gbé kalẹ̀, the glorified secondary school kìíní kan tó gbé kalẹ̀ tó pè ní university. Ó kàn fún àwọn pastors, àwọn bishop lọ, wọ́n kàn dá university kalẹ̀ lọ rárá. Ó dá university kalẹ̀, iṣẹ́ òun náà fẹ́ fáwọn èèyàn. Ìgbà yẹn ni wàhálà yìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. ASUU náà rèé, ẹnu wọn ò kò, ẹnu ASUU ò kò. Ṣé bí àwọn náà ni wọ́n di returning officer fáwọn APC? Wọ́n yọ ẹwẹ́rẹ́, wọ́n yọ wẹ́rẹ́. Ṣé nǹkan ò yọ wẹ́rẹ́ sọ́pọ̀ àwọn returning officer àbí ọ̀fẹ́ ni? Ṣé àwọn lẹ́jọ́ àwọn professor wọn, ṣé wọ́n tó ní gẹ̀, ṣé wọ́n tó ní gẹ̀ lẹ́sọ̀ fún wọn? Tí Buhari bá dági má sùn lẹ́ni, ó ní right. Yes, the man has the right. Ṣèbútú ajá náà pọ̀. This government, Buhari ó lóun mẹ́pẹ́ ASUU strike. Just imagine. Ṣé wọn mọ̀ pé ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí ni wọ́n grind? Ṣé ọmọ ẹ̀kọ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ àwọn people yìí grind by say? Ẹ wo iye tí àwọn senator ń gbà. Ẹnìkan lẹ́jọ́ mẹ́ta ń sàkàtà general àbí kan náà pé billions ló kó jẹ. Ṣé tó bá kó yẹ education system, ṣé ó burú jù? Tí ó táwọn àwọn burúkú ń gbà yìí, ṣé kì í ṣe owó ńlá ni? Ẹ bá àwọn lecturer, àwọn professor ló kọ́ wọn. Tẹ́ bá ọ́fíìsì professor náà, kò ní secretary, kò ní secretary. Ọ́fíìsì professor máa jáwùjáwù lórí a whole professor. Ṣẹ́ni wọn kò ní ṣẹ́ni àwọn people yìí kò yẹ kí professor kan gba nǹkan kan lọ́dọ̀ wọn, kí àwọn náà rí pé wọ́n ti shut down àwọn people. Nǹkan táwọn professor yìí ń jà fún, táwọn ASUU jà fún wọn, right, but ẹni wọn kó appointment ọ̀pọ̀lọpọ̀ wọn wá kiri, ó dẹ̀ afẹ́ tiwọn. Tẹ́ bá ọ́fíìsì professor mi, kò ní secretary jákujàku lórí. Ṣé kò yẹ káwọn náà ní èsì kan máa gbádùn? Ṣé kò yẹ kán ní departmental? Kò yẹ kán ní káàní? A whole professor tó kàwé kàwé débẹ̀ yẹn, nǹkan tó ń ṣe fún ọ̀nà government. What do you expect from these uncertificated leaders? Uncertificated leaders tí wọn ò kàwé, tí wọn mọ kankan wọn, kí lè fẹ́ lọ́dọ̀ wọn? Wọn value education. So that's just it. Àbí àwọn Haúsá tó wá lọ́nà tó pé almajiri school ni wọ́n lọ, Ìbàdàn wa ń bí wọn ti kàn wọ́n kò ní kọ́ pẹ̀lú wọn. This Buhari ó lágbára. Ìlú tó bá tó ti tọ́ bẹ̀ ṣe pé Bíbélì ní òdodo ní gbórílẹ̀-èdè lókè. Ọwọ́ Ọlọ́run ò sí Nàìjíríà. Ẹ jẹ́ káwọn pásọ̀ ẹ máa tàn wọ́n jẹ pé ọwọ́ Ọlọ́run wà Nàìjíríà. Níbo? Níbi tí wọ́n ti ń pààyàn lójoojúmọ́. Àwọn pásọ̀ tó sọ pé ọwọ́ Ọlọ́run wà Nàìjíríà, ọwọ́ Ọlọ́run wà, ẹbí wọn pé ṣé ibi tí wọ́n ti ń pààyàn lọ́lọ́run wà? Ẹbí wọn, ṣé ibi tí wọ́n ti ń pààyàn bí ẹni pa màlúù lọ́lọ́run wà? Ọwọ́ Ọlọ́run wo ló wà Nàìjíríà? Tọwọ́ Ọlọ́run bá wà Nàìjíríà, kó ló dé tí gbogbo ẹ̀dí báyìí, tí gbogbo nǹkan ṣe báyìí? On daily basis tí wọ́n pààyàn lójoojúmọ́ Nàìjíríà, báwọn yahoo ò pààyàn, àwọn náà ṣe. Ṣebí ìjọba náà ló jẹ́ káwọn yahoo wà, yahoo ritual. Bó bá bí màá sì kó tètè máa fọ àdúrà ràn mí lọ́wọ́ ní káwọn àwọn máa gbèsè ògùn owó. Gọ́ọ̀mẹ̀ntì yìí náà ni àwọn ló create artificial scarcity of things. Àwọn ni kò ṣiṣẹ́ fáwọn ọ̀dọ́ mọ́. Ọ̀dọ́ ò fẹ́ ṣiṣẹ́ mọ́ nísìnyí, kọ́sàtì lówó ni. N tó ṣẹlẹ̀ ní ẹ̀ á sì fẹ́ máa continue ni. Àkọlọ́run gbà wá pé á sì fẹ́ stop. Ẹ sọ fún ọ pé gba àdúrà kárí, ó sì fẹ́ stop báyìí. Àbí dọ́là tó ti lọ òkè, àbí owó oúnjẹ tó ti lọ òkè, owó epo tó ti lọ òkè, àbí owó ilé tó ti lọ òkè, owó aṣọ tó ti lọ òkè, ṣé ọ̀nà fẹ́ gbé wálẹ̀? Ẹni tó lọ sókè Nàìjíríà tó wálẹ̀ nìyí. That's just Nigeria. Kọ́lọ́run ṣàánú, Ọlọ́run ló kù. Sunday Igboho bá wá sí Nàìjíríà lè wọ́n á gbé. Tó bá níta ló sọ bẹ́ẹ̀ ní Wálé Ọlágúnjọ, tó bá tẹ Nàìjíríà lẹ́yìn wọn mú. Ní ẹnu ọjọ́ mẹ́ta mò ń gbàdúrà, Olúwa, kí ló dúró de Sunday Igboho? Ṣé wọ́n ní fìyà jẹ? Mò ń gbàdúrà fún right. Mo rí i pé seven count charges ni wọ́n kó sílẹ̀ nínú ẹ̀, treasonable and felony wà bẹ́ẹ̀, unlawful possession, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni mo kà á. Kò gbọ́dọ̀ wá. Tó bá wálé ní Sunday Igboho ní délé ẹ̀ tó wá fi mú, nítorí pé Buhari wọn á mú o. Abuja boys, ohun tó ń ṣe fún Nnamdi Kanu, wọn máa ṣe fún kójó wo sọ jẹ́ ni inú bí àwọn gọ́ọ̀mẹ̀ntì. Ẹ jẹ́ ká gbé báyìí. Ta ni ó máa wà ní ipò ààrẹ táwọn kákúrajọ kó wọn fẹ́ over two ẹ̀ tí náà máa dùn yóò ṣe bọ́ ṣe ṣe sojú ni kò lè wá. Tó bá gbé jẹ́ bá tó bá dẹ̀ ló ń fẹ́ wa, ẹni kó wá. Bí mo ṣe kéjọ́ ẹ̀ ni pé wọ́n á gbé, wọ́n á kó oògùn ẹ̀. Mo ké pé wọ́n á gbé kó tó kó jẹ́ Kán wá lọ strategize. That's not the point. Ọ̀nà wo la gbé gbà? Àgbà bíi ìjọba ń wá wa, wọ́n lọ sí ilé ẹ̀, wọ́n bà á jẹ́, wọ́n gbé. Ọlọ́run ló bá yọ, Ọlọ́run kò yọ, ó wà mí kí wọ́n wá. Ó dá kíni kíni yìí gbà báyìí? Ọ̀nà wo la gbé gbà tí wàhálà ò ní dé mọ́? Ìyẹn ni sẹ́ni tó bá lóun fẹ́ wá, ẹni kó wá, ẹ lọ́la sọ pé kó wá lójú wa náà, wọn ó gbé ni sòsè lọ sí Kùjẹ. Ìyẹn tó ìjọba ní tó bọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kì tó bá bọ́ kó tó lọ́wọ́ wọn ni, because àwọn people ti pèrò ọkàn ẹ̀. Ọlọ́run lójú ọlọ́jọ́ wọn bá pa sílé yẹn. Yes, that's just the fact. Kó yóò kó síbẹ̀, kí ló fẹ́ wá ṣe? Ọmọ gbọ́dọ̀ àwọn kan sọ pé lóun bọ̀, pé òun fẹ́ gba 50 billion lọ́wọ́ Nàìjíríà. Ṣé àwọn ọmọ ìfẹ́ sanwó ni? Tó bá pa ọ̀tá lọ́jọ́ yẹn, ó ti parí, kò sí kan tó máa ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n pa Abíọ́lá, ọgbọ́n ló kù báyìí. Kì í ṣe gbogbo nǹkan láriwo, kì í ṣe gbogbo nǹkan láriwo. Ọgbọ́n ló kù. Báwo la ṣe ṣe? Èmi bìí pé ọgbọ́n ni. Bọ́dé nípa ti Yorùbá, Yorùbá ń lọ ìdílé o. Ìmọ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ ni. I have 15 publications to that effect. Paper National Daily tó gbé, Tribune gbé, Sun gbé, Punch gbé, The Nation gbé, City People gbé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wà bẹ́ẹ̀ láti 2002 pé Yorùbá, àsọtẹ́lẹ̀ ọjọ́ iwájú ni. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Then tó bá yẹ pé Ọlọ́run sọ̀rọ̀, kì í yí padà. Yorùbá máa dúró. Ọ̀nà táwọn olóògùn yẹn gbé gbà ló dá wàhálà alẹ̀. Olóògùn ló ń halẹ̀, àwọn oníṣẹ̀ṣẹ̀ olóògùn yẹn ló halẹ̀, ló bá kíní ìjẹ́ débi tó dé táwọn èèyàn ò rí. Ok, ẹ wá wo problem tó ní tì nígbà tó lóògùn dẹ̀ sí pariwo pé àwọn ni o, àwọn ò fẹ́ gbọ́ Kírísítẹ́nì o, àwọn ò fẹ́ gbọ́ kíní kan. Ṣé tó ń bá wá débẹ̀ náà, oògùn kan náà máa ń fi pa àwọn Kírísítẹ́nì? Àwọn Kírísítẹ́nì tó wá wà, wọn ò ní believe nínú gbàgbọ́ mọ́, nínú Kírísítẹ́nì mọ́. Wọ́n believe lọ́dọ̀. Níbo ni babaláwo kan dé? Wọ́n gbé olórí kan pẹ̀lẹ́ kan, wọ́n lé Odùduwà, orí ẹ̀rí pẹ̀kẹ̀lẹ̀kẹ̀lẹ̀ àwọn lé Odùduwà. Kí ni mo kàn torí wà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtúntò gbogbo tó wà nínú ẹ̀ ní kí ló kàn pẹ̀lú Odùduwà? We are talking about Yorùbá nation, we are not talking about Odùduwà. Odùduwà gbé wa, Odùduwà ló ń gbé wa? Ọlọ́run ní ń gbèyàn. Ibi tí wọ́n ti gbé ògùn wọlé, ẹ wá wo mistake kan ṣe táwọn èèyàn kan ò rí. Tẹ́mi ti ń pariwo lọ́jọ́ pé ẹ wo lẹ ṣebí VC Ifẹ̀ láìpẹ́ wọ́n yan another VC. Ṣebí Yorùbá mà ní? Ṣé báwọn lọ́wọ́ àwọn babaláwo, àwọn ìyá jẹ lóko lọ síbẹ̀ tó fẹ́ pa máa ẹ̀ dànù? Tábà àgbàlẹ̀ Yorùbá kọ́, àfi káwọn babaláwo máa pa wá ní kankan sí títí nǹkan tí òjò tọ́lọ́run fi dákẹ́ tó fi wọ̀n ní tí mo dojú mọ́ lọ́ni. Ètí Ọlọ́run ni pé Yorùbá máa lọ, ó dẹ̀ máa lọ, kò sẹ́ni tó lè change ẹ̀. Tọ́ba rẹ̀ ní kò ní lọ, ẹni kò gbé Chief Imam of Nigeria síbẹ̀ lórí ikọ̀, bí wọ́n gbé Adébóyè síbẹ̀ lórí ikọ̀, kàn gbé kú ẹ, wọ́n gbé Kúmúyì síbẹ̀ lórí ikọ̀ ni, nítorí pé plan Ọlọ́run ni pé Yorùbá máa lọ, pé Yorùbá ní lọ. Ẹnì kan tuntun ẹ̀dá kò lè sí peace Nàìjíríà mọ́, kò lè sí peace. Bó ṣe máa dàrú lọ ní tí ó máa pín, kò lè sí peace láyé láyé, torí pé ó ti ní ọwọ́ Ọlọ́run ní, ó ti ní ọwọ́ Ọlọ́run ní pé ètí Ọlọ́run ní pé kí Yorùbá pín. Èmi kì í dá sọ̀rọ̀ gúrú torí àti jàre. Gúrú tó wà ń bẹ àti jàre. And I have nothing to say with a man who claim equality with God. Guru, a man who claim equality with God. Sàsọtẹ́lẹ̀ lórí ni àbí àwọn láàfin ló sọ fún pé wọ́n fún ológun jẹ? Tó bá sọ wípé wọ́n fún ológun jẹ, kó mú ẹni tó fún ológun jẹ jáde kárí oògùn wọn náà fún jẹ. Ìgbà tó òun náà rí iná pé wọ́n máa fún bàbá lóògùn jẹ, kí ló dé ó ti sọ pé òun rí o? Èmi rí wípé Aláàfin ó kú, kò ní rí ọdún 2023 nínú prophecy mi ọdún yìí. Olúwa fi ẹ̀mí kó máa poison. Èmi rí bẹ́ẹ̀. Ẹ̀ kí wá ní gúrú wa ń sọ gúrú lẹ wá ẹ̀ wá gúrú sọ̀rọ̀ sọ̀rọ̀ gidi, ẹ̀ sọ̀rọ̀ gúrú tá ń jẹ́ gúrú. Ẹ bá wọn òkè Ìbàdàn wà ní Gúrú Maharaji àbí Gúrú Maharaji, ẹ̀ tó lọ India tó kàn lọ gbàgbára wa tó ń pariwo. Ẹgbẹ́ má sọ̀rọ̀ gúrú létí mi jà. A man who claim equality with God, how can you reckon with such a man? Let's talk about God. Gúrú bò ṣebí gúrú yìí náà ló wà mẹ́gbà tí mo sọ pé Ládọjà ní wọlé lẹ́ẹ̀kejì tó ń gbógun tìmí tó ní òun fa alálẹ̀ bá mi jà. Alálẹ̀ òtí tó bá mi jà láti gbà yí Ládọjà olófin ilé gómìnà Ládọjà náà tó gbé kìíní gbà yìí. Ìbá náà ló pa olóòrùn ló finish Akálà. Ìgbà tó mi pariwo wípé Akálà kí ló wá lọ sọ́dọ̀ gúrú o, kì í ṣe pé wọ́n ní èmi lọ bá gómìnà Akálà nílé ni ló bọ́ sọ pé Olúwa ní kí ẹ kí ló wá lọ sọ́dọ̀ gúrú tó lọ pọ̀pá. Olúwa ní no, ó ṣe second time mọ́ tó gómìnà Akálà like that tó jẹ́ ó ṣe ni. A man, anybody that down with the devil is a devil, is a friend of the devil. Ẹ má sọ̀rọ̀ gúrú létí mi, ìtẹ̀fẹ́ gbọ́ gúrú bó ni orí náà oníwọ́n pọ̀sìn yàn. Kí ló dé tó sọ ọgbẹ́ ẹni tó pọ̀sìn kó jẹ́ kó mú Kí ló dé tà sọ tẹ́lẹ̀ ò sọ pé wọ́n poison ẹ̀? There are many other prophets tó ń sọ pé bàbá yìí ó kú lọ́dún yìí, ó sì kú. Kèbó wà ní àsọtẹ́lẹ̀ kan ọba ó kú púpọ̀ lọ́dún pé àwọn tó bá yọ Sunday lẹ́nu, tó ń gbógun ti Sunday Igboho, wọ́n kú. Tó tẹ̀ ẹ má sọ yẹ ẹ tó ikọ̀ tó bá gbógun ti Sunday Igboho, tó ní kí Yorùbá má dúró, wọ́n kú. That's God judgment. Ẹnikẹ́ni, ẹ jẹ́ kí n tún repeat ẹ̀, tó bá gbógun ti Sunday Igboho lórí ọ̀rọ̀ pé Yorùbá ó pín tàbí ọba ni o, àbọ̀mọdé náà, àbá gbanigbani o, anybody sir, Olúwa sọ pé wọ́n kú, wọ́n kú ní street. So kò sí dámìdì ẹ̀ kọ́ra yọwọ́ sílẹ̀ ni, torí ìyà ń jẹ àwọn èèyàn, gbígbé gbígbé ìnira àwọn ọmọ Yorùbá ti dé tí Ọlọ́run. Ẹni tó bá wá jẹ́ stumbling block àbí barrier, ikú ló máa fi ṣe ìbàjẹ́, ìbàjẹ́ ọba, ìbàjẹ́ gómìnà, ìbàjẹ́ ní ẹ má sọ. Ẹni kan jáde kan disturb Ìgbòho ṣe bọ́ mọ tó ń ṣe fẹ́ǹsàs mo lọ́dún wá sọ pé wọ́n pa wọ́n, Buhari á pa wọ́n. Ẹni kan jáde ṣé bí ìgbọràn sọ̀jẹ̀ bọ̀nú. Olúwa ní ìbò á wà. Adébóyè lọ́wọ́ náà wò sọ fóun bóyá ìbò á wà bí ó wà. Àwọn kan sọ pé ìbò tí ẹ kóòtù mi, Olúwa ní ìbò á wà. Àwọn ajàgbára bá sọ pé ìbò tí wọ́n á pa wọ́n ni o, Olúwa ló sọ bẹ́ẹ̀ o. Ìgbà ẹ̀sà tí mo sọ pé ẹ má jáde, àwọn abúbù yà á pa yín. Mo ṣe ké tọ̀tọ̀tọ̀ ni wọ́n á pa yín o. Wọ́n làwọn jáde ẹnu mi rún, mo ti dúró àkọsí mi dé ṣe ó kà mí ni wọ́n á pa wọ́n, àwọn bọ́ọ̀sì wọ̀nyí. Buhari, a Muslim fundamentalist for that matter. Ẹjọ́ orí gbogbo olóṣèlú ni wọ́n ti wà lẹ́yìn pé kán dìbò ní ẹ̀rọ olóṣèlú sọ àkọsí gbogbo ni àwọn èèyàn ronú nínú party APC nìkan, 40 president candidate ló jáde. Ẹ wá ní kán má ṣe ìbò tẹ́ẹ̀mí wọ́n ti gbé sókè kankankan. Àtìkù lẹ́sọ̀ kókó má dìbò, ta ló fẹ́ bá wọn sọ? Ẹni bá fẹ́ wé sẹ̀mí ẹ̀kọ́ lọ disturb ẹni kọ́ lọ ṣe peaceful rally. Ẹ̀jẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ kọ́ lọ ṣe peaceful rally. Wọ́n ní wọ́n lọ sí court ẹ, wọ́n fẹ́ stop constitution. Wọn ah, wọ́n ti yìí mọ́lẹ̀. Àwọn tó lọ sáré, wọ́n ti wọ́n mọ́lẹ̀ ni wọ́n kó ṣe sọ, wọ́n ṣe ni wọ́n mọ́lẹ̀ bí ajá ni. Mo pa ẹ má lọ. This thing, let's face the reality of God. Ẹni tó jẹ́ Chief Justice of Nigeria, Hausa. President Court of Appeal, Hausa. Malami, Attorney General, Hausa. Ibo lẹ fẹ́ lọ? Àwọn gómìnà wọ̀nyẹn, wọ́n wà lẹ́yìn àwọn Hausa wọ̀nyí. Báwo ni wọ́n ṣe fẹ́ free ẹjọ́ yẹn? Báwo wọ́n ṣe fẹ́ free? Adájọ́ òun ló fẹ́ dá Nàìjíríà pé kó stop? Adájọ́ kan fẹ́ stop election 2020. Ìyá yẹn bá lọ́mọ yẹn ni kó máa bá wọn process, kó jókòó síbẹ̀. Ọmọ tèmi ní bá wọn process mi ìfẹ́. 2016 prophecy ló wà o. Ṣé bí mo ṣe sọ o, ó wà ní prophecy mi 2016, kí wọ́n lọ wò ó wípé if care is not taken, the presidency will remain in the north for the next 12 years. N tó wà bẹ́ẹ̀ ni mo kó fún yín. 2016 prophecy nìyẹn. Ó wà ní City People, ó wà ní Sun, ó wà gbàgbà, ó wà lórí net. Kàkà kó yẹ káwọn èèyàn wo prophecy yẹn kán máa bẹ̀ sí work towards it, wọ́n work towards it. Àfàìmọ̀ the presidency of Union náà. Báwo ló ṣe ní lọ báyìí? Everything is clear. PDP, wọ́n ní wọ́n tún ẹ̀ open. APC, wọ́n tún ẹ̀ open. Ṣé ìbò wa tó ti wọn? Southern, ṣé àwọn Southern jẹ́ wọ́n wà trustworthy? Ṣé àwọn leaders tó wà ní Southern, the whole South, ṣé wọ́n tún wà trustworthy? I am saying it. Ṣé àwọn leaders tó wà ń bí àdí leader Peter Awolowo ni, ṣé wọ́n wà trustworthy ni? Èwo mélòó la Hausa máa fún kan ní wọn ló bá fún gómìnà kan bẹ́ẹ̀ pé ìwọ ni VC mi, ìwọ ni máa fi ṣe 5%, tó bá gbọ̀ tẹ̀lé-tẹ̀lé tá yí ìbò tá a ká dùbò. Ṣé àwọn leader tó wà, the new generation leader tí Yorùbá ní àti Igbo àti South, ṣé wọ́n wà trustworthy? As far as I'm concerned, wọ́n wà trustworthy. Me trust leader kan níbi, just few of them. Ìbò tí wọ́n lọ́wọ́ á dẹ̀ wọlé, wọ́n á dẹ̀ mú èèyàn wọn kan níbí, and when I rock any with Igbos, báwo ló ṣe fẹ́ wọlé? Are you telling me now, ká ní wọ́n gbé Tinubu lẹ́yìn, ṣé Igbo máa follow Tinubu? No, no way. Igbo ní tẹ̀lé Tinubu, kò ní tẹ̀lé Tinubu láyéláyé. Are you telling me now, tí wọ́n bá gbé Tinubu kalẹ̀ nísìn, ibi tí òun ò ti rò pé òun ti fail already, tí wọ́n bá pick Tinubu níbí nísìn, ok, wọ́n Tinubu o, ṣé Hausa Christian wo ló wà ní APC tó popular tó fẹ́ fi ṣe vice? Kó sọ táwọn máa tẹ̀lé, kó sọ. Tó bá dẹ̀ wọ́n mọ̀ Ọ̀ṣínbàjò nísìn, ṣé wọ́n reckon pẹ̀lú Ọ̀ṣínbàjò? Ṣé wọ́n reckon pẹ̀lú ẹ̀? Ṣé àwọn Hausa yẹn ní Hausa, ṣé wọ́n tẹ̀lé? Ẹni pé ẹ wo game tó plan fún wọn, wọ́n wá tú gbogbo prayer kìíní wọn open, ẹ lọ dìbò. Wọ́n knowing fully well Hausa mọ politics play jù wá lọ. Yorùbá dìdìrì ni wá, dìdìrì.
Àti Ìgbò àti South South, dìdìrì ni wọ́n. N tí wọ́n jẹ, ó ti báyé gbogbo Yorùbá àti Ìgbò àti South South jẹ. Kí ló yẹ tí gbogbo South South unite? Ok, ẹ jẹ́ ká wò nígbà kan báyìí. Ṣebí gbogbo wọn lọ bá Buhari nígbà kan pé ok, ẹ jẹ́ ká restructure Nàìjíríà ní kan gbé lọ sí National Assembly. Ṣé bá dùn ògbèrè jáde tó sọ pé àwọn tí ń ṣàṣà àwọn northerners kan má jẹ́ kíkí ní ẹ̀kọ́ ṣe tù? Kí ló dé táwọn leader South South kò ṣe? Ẹ wo constitution tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé àwọn South yóò sí níbẹ̀ nígbà tó ń draft ẹ̀? Kí ló dé táwọn kúrò bẹ̀? Ọ̀ṣínbàjò ní sí, kí ló ní lórí tó fẹ́ offer? Kí ló Ọ̀ṣínbàjò fẹ́ ní tó fẹ́ offer? Were you not part of this government? Tí ara ní wá báyìí, ohun tó ní lórí ìgbà, kí ló tó offer ẹ̀? Kí ló tó offer ẹ̀ kára tu wa? Tó bá ó fi hàn pé òun dẹ́mọ́ ní ó kàn wá ń bẹ̀. Ẹni kan tó ṣẹlẹ̀ sí, báwo ni president ṣe lọ sí north? Ṣùgbọ́n àṣírí tó wà ń bẹ̀ ni pé tí president yẹn bá ti lọ sí north, ìbẹ̀rẹ̀ àti ọ̀nà àti break Nàìjíríà ni. Ẹ kàn rà fàṣírí ẹ̀dá ọ̀nà sí break up Nàìjíríà ni. Ẹ jẹ́ kó lọ sí north. Ẹ má tẹ̀ sọ̀rọ̀ Ìgbò, wọn ò rẹ́kọ̀ pẹ̀lú Ìgbò rárá. Ṣebí àti pariwo lọ́jọ́ pé Nàìjíríà máa break. Tí Hausa bá lè débẹ̀, kó tó lóun máa lo another 8 years, láàárín 8 years yẹn, Nàìjíríà break up completely. Ìbá àdógún o, Nàìjíríà break up. Ìbá àmàjẹdógún, Nàìjíríà break up láàárín 8 years yẹn tí Hausa bá débẹ̀ báyìí. So that's not the problem. Àwa South níbi the problem. Kí ló dé tí Tinubu, tó bá jẹ́ pé wọ́n believe pé in every nation God is not partial, kí ló dé tí Yorùbá àti South tó sọ pé Ìgbò ló kàn? Èmi ò tọ́ mọ́ Ìgbò, but Ìgbò ló kàn. Wọ́n ti wá sọ̀ṣẹ́ tó pé Ìgbò ṣe part of Nigeria. Báwo ni àlàáfíà ṣe fẹ́ jọba? If you say Igbo is not part of Nigeria, let them go. Kí ló dé tí Ọ̀ṣínbàjò náà wá fẹ́ jáde? Kí ló dé tí Yorùbá fi support Igbo? Àbí Ọbásanjọ́ ò ti débẹ̀ ni? Ṣe bọ́ bá jọ jẹ́ Yorùbá, ṣe bó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ jẹ́ ká ń gbé Hausa síbẹ̀, ká máa wòrán. Ohun tó máa break Nàìjíríà nìyẹn. Àṣírí bẹ́ẹ̀ mo sọ fún yẹn. Ohun tó máa break Nàìjíríà gangan gangan ni wọ́n Hausa fẹ́ ṣe. Ọwọ́ Ọlọ́run ni. Kò sí ẹni tó fẹ́ gbé síbẹ̀ tó máa ṣe dáadáa. Kò sí ẹlọ́kọ̀tù mi. Ọbásanjọ́ ṣe bẹ́ẹ̀, jà jígìjàgà, ṣó ṣe dáadáa? Buhari tó rò pé kíní, ṣé ohun tí Buhari ní lọ́kàn ló ń ṣe? Ṣé ohun tí Buhari, èmi sọ, ṣé ohun tí Buhari ní lọ́kàn ní? Buhari tó fẹ́ràn mẹ̀kúnnù, tó fẹ́ràn mẹ̀kúnnù, ó wá dẹ̀ tó ń gba orí ẹ̀ síbí. ASUU strike, olóhùn mẹ́pà ASUU strike. President Nàìjíríà, olóhùn mẹ́pà ASUU strike. Ìyá dẹ̀ ń jẹ wá, wọ́n grand university, olóhùn mẹ́pà ASUU strike. Ṣé ohun tó ní lọ́kàn ló ṣe? Wọ́n kàn gbá bàbá yẹn sẹ́gbẹ́ kan mẹ́ni pé bàá jókòó síbẹ̀ ẹja ni. Olóṣèlú ló gba sẹ́gbẹ́ kan. Òun kan ti dolóṣèlú, Buhari ti dolóṣèlú. Èyí tó mọ èmi military president. Bí wọ́n gbé chief justice àbí gbé chief imam of Abuja, kọ́ máa ti sọ ti Sokoto, kọ́ ní kó jẹ ààrẹ, kò sí lórí ikọ̀ awards. Kọ́ gbé Ọ̀ṣínbàjò síbẹ̀, awards. Kọ́ gbé Adébóyè síbẹ̀, awards. Kọ́ gbé Kúmí síbẹ̀, kọ́ gbé Òdebó síbẹ̀, awards. Kò sí kan. Kọ́ gbé lórí Ògbóni síbẹ̀, awards. Nàìjíríà ti bàjẹ́ torí pé kí ni? Ọwọ́ Ọlọ́run wà bẹ́ẹ̀ pé kí Nàìjíríà pín. That's just the secret. Nǹkan tó yà wọ̀nyẹn, the secret is the kò sí ẹni tó bá gbé síbẹ̀ kò lè ṣe dáadáa mọ́ láyé yìí. I stand to be quoted. Ẹni wà lọ́la ló sọ nínú àsọtẹ́lẹ̀, kò sí ẹni tí wọ́n máa gbé síbẹ̀ yẹn, ipò ààrẹ kò lè ṣe dáadáa mọ́ láyé yìí mọ́. Ọwọ́ Ọlọ́run ni pé kó pín. So ohun tọ́wọ́ náà bá ti wá bẹ̀ lọ́dọọdún làwọn yẹn bá ṣe, àfi tó bá tẹ̀lé ohun tọ́lọ́run fẹ́. Ìgbà àlàáfíà tó máa jọba Nàìjíríà. Àṣírí bẹ́ẹ̀ mo sọ fún yẹn. Ẹ jẹ́ ká gbá sá síbẹ̀, ẹ má pọ̀ dá, ẹ jẹ́ ká gbá sá, ẹ jẹ́ ká sá di ààrẹ. Kò lè pẹ́ mọ́ tí Nàìjíríà máa break.